Ìyábọ̀ Òjó, òun àti Liz Anjorin, mo invite wọn pé mi ò fẹ́ kí kinní yìí kó máa continue báyìí. Kí lójú oníkálukú rojú ẹ̀? Mo dẹ̀ bá wọn sọ, mo yanjú ẹ̀. Ìyábọ̀ Òjó gan sọ, mo ní mi gbọ́dọ̀ gbọ́ ìjà yín mọ́ o, ẹ parí ẹ̀. Mo dẹ̀ bá wọn yanjú nǹkan yẹn, ọ̀dọ̀ wọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. So ńgbà tí mo tún wá ń gbọ́ later tó tún wá padà yà, which means pé àwọn méjèèjì hàn ló hàn ní tán rò ní. Ọ̀pọ̀lọpọ̀ ti tójú bọ̀ nǹkan tí ìyálákù ìyáláyà ìyá wọn ò tójú bọ̀. Èṣù ti ń gbénu wọn, àṣetánì ti ń gbénu wọn, bíi pé kó ba ohun tó dáa jẹ́. Kí bàbá wa olóògbé Akin Ògúngbè kan tó kú, mo wà nínú ilé yàrá ẹyọ kan ṣoṣo fún odindi ọdún 11.
Yàrá ẹyọ kan ṣoṣo fún odidi ọdún 11.
Àtèmi àtìyàwó àtọmọ mẹ́rin.
Ẹ bàbá wa Yẹmí Ṣọ́ládé, wọ́n ní àwọn ni founder TAMPAN. Ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ẹ bá mi sọ fún ẹnì kan gbé mi rọ́nà pa.
Nígbà tó di stage kan mi, àwọn èèyàn ò pè mí síṣẹ́. Ó máa tún jẹ́ ohun tó máa ń bà mí lọ́kàn jẹ́ torí pé